Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni láti àìnírètí sí ẹ̀rí. Àkọ́sórí wa lárí nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 37. Nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Lúùkù orí 1 ẹsẹ̀ 37. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Èsíkíẹ́lì orí 37. A ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 10. Ọwọ́ Olúwa wà ní ara mi, ó sì mú mi jáde nínú ẹ̀mí Olúwa, ó sì gbé mi kalẹ̀ ní àárín àfonífojì tí ó kún fún egungun. Ó sì mú mi rìn yí wọn ká, sì wò ó, ọ̀pọ̀lọpọ̀ ní ń bẹ ní gbangba àfonífojì, sì kíyèsi, wọ́n gbẹ púpọ̀ púpọ̀. Ó sì wí fún mi pé, ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè bí? Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, ìwọ ni ó lè mọ̀. Ó tún wí fún mi pé, sọtẹ́lẹ̀ sórí egungun wọ̀nyí, sì wí fún wọn pé, ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa Ọlọ́run wí fún egungun wọ̀nyí, kíyèsi, èmi ó mú kí èémí wọ inú yín, ẹ̀yin ó sì yè. Èmi sì fi iṣan sára yín, èmi ó sì mú ẹran wá sára yín, èmi ó sì fi awọ bò yín, èmi ó sì fi èémí sínú yín, ẹ̀yin ó sì yè, ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa. Bẹ́ẹ̀ ni mo sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún mi. Bí mo sì ti sọtẹ́lẹ̀, ariwo ta, sì wò ó, mìmì kan wá, àwọn egungun náà sì wá sọ́dọ̀ ara wọn, egungun sí egungun rẹ̀. Nígbà tí mo sì wò ó, kíyèsi, iṣan àti ẹran ara wá sí ara wọn, awọ sì bò wọ́n lókè, àwọn èémí kò sí nínú wọn. Nígbà náà ni ó sọ fún mi pé, ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sí èémí, sọtẹ́lẹ̀, sì wí fún èémí pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, ìwọ èémí, wá láti igun mẹ́rẹ̀ẹ̀rin, sì mí sí òkú wọ̀nyí kí wọ́n bá lè yè. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún mi, èémí náà sì wá sínú wọn, wọ́n sì yè, wọ́n sì dìde dúró ní ẹsẹ̀ wọn, ogun ńláǹlà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, a ṣe ìsìn mímọ́ kan ní pápá ìṣeré ńlá ti Sùúrùlérè, Èkó. Ní àsìkò kan, Olúwa sọ pé ẹnìkan wà nínú ìjọ tí ó ní kíndìnrín kan ṣoṣo nítorí wọ́n ti yọ ìkejì nípasẹ̀ iṣẹ́ abẹ. Olúwa tún tẹ̀síwájú láti sọ pé kíndìnrín tó kù kò sí ní ipò gidi, nítorí náà òun yóò fún ẹni náà ní kíndìnrín tuntun méjì. Tí mi ò bá dá Ọlọ́run mọ̀, mi ò ní gbìyànjú láti sọ ohun tí mo gbọ́ fún ìjọ. Arákùnrin kan nínú ìjọ mọ̀ pé Olúwa ń sọ̀rọ̀ nípa òun nítorí wọ́n ti fi iṣẹ́ abẹ yọ ọ̀kan nínú àwọn kíndìnrín rẹ̀ àti pé ọ̀kan tó kù kò ṣiṣẹ́ dáadáa. Ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta, ní kété tí ètò náà parí, ó lọ sí ilé ìwòsàn tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ láti yọ kíndìnrín rẹ̀. Ó ní kí dókítà oníṣẹ́ abẹ yẹ òun wò. Dókítà náà wí pé, mo rántí ọ̀rọ̀ rẹ ní ọjọ́ tí à ń yọ kíndìnrín rẹ, gbogbo nǹkan yìí yíwọ́, iṣẹ́ abẹ tí kò yẹ kí á lò tó wákàtí kan gbà wá ní wákàtí 8. Nígbà tí àwọn oníṣẹ́ abẹ ṣe àyẹ̀wò rẹ̀, wọ́n rí kíndìnrín tuntun méjì.
Nígbà tí Ọlọ́run, ẹni tó jẹ́ Ọlọ́run ìrètí, bí a ti rí nínú ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 13, dá sí ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ náà máa yí ipò padà láti àìnírètí sí ẹ̀rí. Ọlọ́run máa ń fúnni ní ìṣẹ́gun lórí àìnírètí kan. Fún àpẹẹrẹ, nínú Jẹ́nẹ́sísì orí 18 ẹsẹ̀ 9 sí 14, nígbà tí ó sọ fún Ábúráhámù pé Sárà yóò ní ọmọkùnrin ní ìwòyí àmọ́dún, Sárà rẹ́rìn-ín nítorí ó rò pé ọ̀rọ̀ náà jẹ́ èyí tí kò ní ìrètí. Ṣùgbọ́n Ọlọ́run alágbára, ẹni tí ó lè sọ pé nítorí o rẹ́rìn-ín, mo fagilé ohun tí mo ti sọ, kò yí ọkàn rẹ̀ padà. Kàkà bẹ́ẹ̀, ó wí pé o lè rẹ́rìn-ín tó bí o bá ṣe fẹ́, ṣùgbọ́n Ísákì yóò di bíbí. Olùfẹ́, tí o bá ti rí ọ̀rọ̀ rẹ gẹ́gẹ́ bí àìnírètí ṣáájú ìsinsìnyí, mo ní ìròyìn ayọ̀ fún ọ lónìí. Ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, a ó bí Ísákì rẹ. Kò sí ọ̀rọ̀ tí kò ní ìrètí pẹ̀lú Ọlọ́run. Ìwé Jeremáyà orí 32 ẹsẹ̀ 27 wípé, wò ó, èmi lé Olúwa, Ọlọ́run gbogbo ẹran ara, ohunkóhun ha wà tí ó ṣòro fún mi bí? Nínú ìwé Èsíkẹ́lì orí 37 ẹsẹ̀ 1 sí 10, Bíbélì sọ fún wa pé Ọlọ́run alágbára mú kí egungun gbígbẹ tún yè. Wọn kì í ṣe òkú lásán, egungun tó ti gbẹ púpọ̀ ni wọ́n. Síbẹ̀, Olúwa Ọlọ́run mú kí ìránṣẹ́ rẹ̀ sọtẹ́lẹ̀, àwọn egungun gbígbẹ sì padà yè. Olùfẹ́, Ọlọ́run tó mú kí egungun gbígbẹ tún yè lè yanjú ọ̀rọ̀ rẹ. Àwọn ènìyàn lè ti fojú pa ọ̀rọ̀ rẹ rẹ́, ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Lúùkù orí 1 ẹsẹ̀ 36. Kókó ẹ̀kọ́ yìí: ohun tí Ọlọ́run máa ń ṣe jù ni yíyí kò ṣeé ṣe àti àwọn ọ̀rọ̀ tí kò ní ìrètí padà. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Èsíkẹ́lì orí 41 sí títí dé orí 43 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Oníṣègùn ńlá wà níhìn-ín. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.